To Just Event Online News at 9. I'm Anifat Ismail. The news headlines. Federal government to begin clampdown on irregular migrants August 1st. Good evening and welcome to Just Event Online News at 9. I'm Anifat Ismail. The news headlines. Federal government to begin clampdown on irregular migrants August 1st. Senate begins probe of imbalance in recruitment in public service. Federal government moves to strengthen policy framework for effective governance. Poverty, malnutrition, others worsen tuberculosis cases. Lawmakers seeks NJC's role in heads of court removal. CEO Young Abdul Express, Alhaji Ibrahim, support less privileged with cash. Pray for Governor Abdulrahman. Ida empower business owners with over 5 million naira. Ashraf Ismail emerges best Quran reciter at AIF competition. Now the news in details. The federal government has announced that it will begin strict enforcement against irregular expatriates in Nigeria from August 1st, 2025. The Minister of Interior, Olubunmi Tunji-Ojo, made this known on Tuesday in Abuja during a meeting with the Nigerian Employers Consultative Association. He also warned companies against obstructing the Nigerian Immigration Service in its duties, stating that the government would no longer tolerate such actions. Senate is beaming its searchlight on the Nigerian National Petroleum Company Limited, National Pension Commission, the Nigeria Deposit Insurance Corporation, and some ministries, departments and agencies over breach of the act establishing them. Some of the agencies were accused of violating the federal character principle in their appointments, promotions, and recruitment. The Red Chamber mandated its Committee on Federal Character and Intergovernmental Affairs to investigate alleged cases of imbalance in recruitment, appointment, and promotion in the public service. The Secretary to the Government of the Federation, George Akume, has identified inconsistency and lack of coherence as major obstacles to effective policy management in Nigeria, warning that fragmentation across government institutions is slowing down national progress. Speaking at the validation session for the draft National Policy Development Management Framework in Abuja, Akume noted that duplication and misalignment of policies among ministries, departments and agencies had resulted in inefficiencies, making it difficult to achieve critical governance goals. The Coordinating Minister of Health and Social Welfare, Professor Mohammed Pate, has said the primary drivers of tuberculosis in Nigeria include undernutrition, HIV, diabetes mellitus, smoking, and alcohol use, with the working gap age 15 to 44 years being the most affected. Pate said this at ministerial press briefing to mark the World Tuberculosis Day. Represented by Director of Port Health Services, Dr. Nse Akpan, Pate stated that Nigeria is also among the 10 countries with the triple burden of tuberculosis, drug-resistant TB, and HIV-associated. A Bill seeking to amend the 1999 Constitution to make the recommendation of the National Judicial Council mandatory for the removal of heads of Nigerian courts has passed its second reading in the House of Representatives. The bill, sponsored by the Speaker of the House, Tajudeen Abbas, has now been referred to the House Committee on Constitution Review for further consideration. Ilorin West APC Welfare Director and CEO of Young Abdul Express, Alhaji Ibrahim Abdullah, has sponsored a Ramadan lecture and cash support program in honor of Kwara State Governor Abdulrahman Abdulrazaq. The event, held at Ekwa School, Ojaya in Ilorin, featured renowned Islamic scholar Sheikh Umar Farouk Soibu Bayan, who delivered a lecture on the impact of good. Sheikh Umar Farouk's lecture promotes the values of generosity, compassion, and kindness, especially during the holy month of Ramadan. He further highlighted the significance of good deeds, particularly during the holy month, and encouraged the audience to cultivate a spirit of generosity and kindness.
يقدر أن يرفع من شأنه فإنما الدنيا بسكانها وإنما المرء بإخوانه.
Wọ́n àti tí mo fẹ́ ṣe fún ọ lónìí, òun ni pé
ما ضاع
gbogbo ẹni ọba fi ojú ọmọ ìyá rẹ̀ ráre tó láǹfààní kó ṣàánú ọmọ nìkejì rẹ̀, ó sì wá yẹ̀yẹ́ kí wọn lóò tó kú láyé ọlọ́wọ́n yẹ̀yẹ́ rẹ̀.
ما ضاع من كانت له إخوة يقدر أن يرفع من شأنه فإنما الدنيا بسكانها وإنما المرء بإخوانه.
Gbogbo omi tó bá wà tíjọba bá fi ọ sọ nítagbára rẹ̀ bá ká lákòókò náà ṣe torí pé ó níye ìgbà ọdún 4 náà ni.
Alhaji Ibrahim Abdullah, while speaking, said the cash support program aimed to provide financial assistance to those in need, aligning with the principles of Zakat al-Fitr, which emphasizes the importance of giving to the poor and the needy. He appreciated Governor Abdulrahman Abdulrazaq for development he brought to Kwara and prayed for his successful tenure.
Tó fa ètò tá a ṣe rò ní pé a wò pé ká bẹ Ọlọ́run, òun ni a fi pe àlùfáà wa Sọ́ọ̀lù Bayan kó wá fún wa ní ọ̀rọ̀ ìdánilẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run àti pé àwẹ̀ tá a gbà kí a tó sọ̀kalẹ̀ àwẹ̀, kí kálukú ní oore ọ̀fẹ́ láti gbọ́ ìtumọ̀ pé kí ló gba àwẹ̀ sí àti pé kí ni ládá tó wà níbi àwẹ̀ gbígbà. Òun la fi pe àlùfáà wa Sọ́ọ̀lù Bayan kan wá fún bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Lẹ́yìn ìgbà tí wọ́n bá wa sọ̀rọ̀ Ọlọ́run tán, a wá wò pé pẹ̀lú bí ìlú ṣe rí yìí, tá a máa sọ pé ìjọba ni, ìjọba ni, ìjọba ni, ìjọba ni, àṣàpà ìjọba ni, àbí kí la ń pè níjọba? Èmi àti ẹ náà níjọba. Tí ìjọba bá ń ṣe nǹkan ogún tí sì ń tá a náà sì gbé tó a náà rí kọ̀ọ̀kan tí ń dọ́dọ̀ tiwa náà, táwa náà bá wá wo pé tọ̀ àwọn ọmọ ìyá wa táwọn náà wà lé tí wọn ò ní oore ọ̀fẹ́ láti lọ government house, tí wọn ò ní oore ọ̀fẹ́ láti lọ rí ọba mọ́gàjí, tí wọn ò ní oore ọ̀fẹ́ láti lọ rí speaker àti bẹ́ẹ̀ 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 lọ. Àwa tí wọ́n rí ládùúgbò yìí náà ní Badari ward, tí àwa wò pé ká ṣe ìkópa bí agbára wa ṣe mọ láti ran àwọn èèyàn náà lọ́wọ́, la fi wá wò pé ká mú àwọn opó, a mú opó bíi 20, a mú àwọn ìyálọ́jà tí wọ́n ń ta ọjà níbi ẹnu ọ̀nà géètì ECWA, a mú èèyàn 10 ńbẹ̀, a mú àwọn olùdìbò náà bíi 30, a mú àwọn tí wọ́n jẹ́ olóṣèlú náà, a mú bọra wọn nú, a sá mú lẹ́kalẹ́ka àwọn tí aláàbọ̀ ara tá a rí pé ó kù díẹ̀ káàtó fún, bóyá bí àwọn tí wọ́n jẹ́ bí arọ, àwọn tí wọ́n ti dàgbà náà tá a rí pé wọ́n ń tẹ̀pá láwọn kọ̀ọ̀kan náà, a sá mú wọn bọ̀dọ̀ ara wọn, a sá mú èèyàn 120, a fún wọn ní ìkúnpá 10 10,000 láti fi sọ́pọ́ọ̀tì gómìnà wa Excellency Abdulrahman Abdulrazaq, ìjọba olóríire.
Láti fi support wọn kí ìlú tún lè tún ní ìfàyàbalẹ̀ la fi ṣe nǹkan tá a ṣe yìí.
The Ilorin Emirate Youth Development Association, under the auspices of the Emir of Ilorin, Dr. Ibrahim Zulu Gambari, CFR, has distributed over 5 million naira to empower business owners across the Emirate. The cash disbursement took place on Wednesday during the association's Lailatul Qadr program and empowerment initiative for micro, small and medium enterprises, widows and the less privileged. International President Alhaji Muhammad Othman Jaguma described economic empowerment as key pathway to financial independence. He stated that the funds were allocated based on needs assessment, with beneficiaries receiving amounts ranging from 200,000, 100,000, 50,000 and 20,000 naira, while commending the donors and prayed for the beneficiaries.
Torí tọlọ́hún bóòlù ó ti ń tà á sì fún 100,000, 50,000. Opó ni ọ́, opó ayé àti tọ̀run àkópọ̀. Ẹ wá bí àwa bá àwọn opó ayé kìí ṣe tó ń ranù o. Bọ́ bá jòkó bẹ́ẹ̀ ẹ̀ka lẹ ẹ dákun aláàjì wo bẹ́ẹ̀, aláàjì wo bẹ́ẹ̀. Jàgbọ́n mọ́ ẹ ṣe mọ́ ẹ wọ́n ní wá ní tọ́lá kéré bí ata mo ti wá kọ́lá mo ní wá ní èmi àtọmọ mi àní dájẹ́. Ọ wà ní owó lọ́wọ́ o sì fótọ̀ ọ̀hún wà láàárọ̀ yọ ni. Kéèyàn yanu, ẹni tó bá yanu tó bá fi lè sọ fẹ́ gbé ọmọ làkejì rẹ̀ wípé òun ò ní tóun jẹ, kọ́dà kan wọ léèsì 100 million wá bọ̀ mọ́ wò ó. Ibo pojú ó ti kókó ti ju mọ́ra, ó wá sọ fún ọ pé òun ò ní tóun ọjẹ, ó sì ní owó lọ́wọ́, ó wà lè ní ìwọ náà gbà ń bẹ̀, owó wọn parẹ́ mọ́ lọ́wọ́. Níta ń ṣe bíi táwọn ké báwọn èèyàn bàbá àwọn ò ní dandan kan kó wá fáìwá ìdíyẹ. Irú táwọn èèyàn ń ṣe fáwọn náà ládùúgbò kọ̀ọ̀kan, àwọn olówó àdúgbò wọn bẹ̀rẹ̀ irú eléyìí. Tó bá bẹ̀rẹ̀ irú eléyìí náà pé àwọn ọ̀dọ́ àdúgbò pé mo ní 2 million, mo ní 1 million, ẹ kó jọ, ẹ kọ́ pa àwọn èèyàn wá ládùúgbò tí wọ́n máa tajà táwọn náà ò ní máa tọrọ mọ́, òsì ó dínkù.
Delivering a sermon at the event, Sheikh Abdulrazak Alomata spoke on the importance of giving alms and supporting small business owners. Senator Saliu Mustapha, representing Kwara Central and the Turaki of Ilorin, who was represented by his executive assistant, Barrister Abdulkarim Alabi, announced that the agricultural program in partnership with IDA had been approved and pledged an additional 2 million naira to support the association's empowerment efforts. In their remarks, the beneficiaries expressed gratitude to IDA for its continued support in improving livelihoods within the Ilorin Emirate.
Ilé bàbá Shehu Alimi, wọ́n ní ká fi dá yín lójú pé mímì kan ò ní mì yín. Wọ́n ní kí n sọ fún yín wípé gẹ́gẹ́ báwọn ṣe máa ń sọ, àwọn tún reiterate ẹ̀ wípé àwọn wà pẹ̀lú yín 100% and that there is a particular request tí IYDA gbé sí àwọn wájú tó ní ṣe pẹ̀lú agriculture, something that will completely revolutionize IYDA agricultural interventions nínú ìlú, pàápàá jùlọ among young farmers, wípé I should give you an assurance wípé is already granted.
Ashraf Ismail has emerged the best Quran reciter at the Ilorin Emirate Integrity Youth Vanguard Competition. The event, which was the ninth presentation of prize for the best mold mosque in Ilorin, also featured a Quran competition where Muhammad Awal Fawaz and Muhammad Awal Ibrahim secured second and third positions, respectively. The competition was held at Balogun Agba and Balogun Gambari Court in Ilorin, with a sermon by Sheikh Ahmad Labib acknowledging the work of the molded mosque.
Ya wèrè.
Alábùrò wọn.
Fáwa Alábùrò, Malam Sheriff Alábùrò, gbogbo ẹ̀ wọ̀nyí, Kùránì tẹ ha yẹn, ẹ ti ṣe rire o.
Alhamdulillah.
Ẹ máa bá a lọ, ẹ má padà o. Ṣẹgbọ́n tẹgbẹ́ yín kan bá ń ṣe kinní kan, ẹ má dá lóhùn, ẹ máa há yín lọ. Ẹgbẹ́ wa tá a wá tá a ti bí yín, tẹ bá dálé kéwúlẹ̀ yóò wá ké ọ̀dọ̀ yín.
Allah.
Mo sọ àyè nísìn, ẹ̀yin tún lè kọ́ mi ní Kùránì ha. Èmi ò mọ̀ ha, èmi ò ha. Ẹ̀yin ya mi ò tàn wọ́n o, mi ò ṣàwádà o. Èyí lè máa tàn wọ́n kí máa gbé kámẹ́rà síwájú ara mi o. Mo ti ń sọ, wọ́n ti ń gbọ́n lóye o. Èmi ò ha Kùránì o, àwọn ọmọ yìí sì ha. Òdodo ni mo ń sọ o. Ọlọ́run mímí náà lọ́mọ tí ó ha o.
Àmín.
Èmi ò lè rí ha mọ́. Èmi ò lè rí ha mọ́. Ẹ gbàgbé tèmi. Èmi ò lè wá, èmi ò lè rí ha mọ́. Èyí tá a fi ń kírun iná ti tó. Mi ò lè rí ha mọ́. Mo ti mọ náàwù, mo ti mọ lóga. Kò tẹ́ ló tẹ́ ní lóga mẹ́wọ̀n wíwì kúbi kan ètò fún ọ nísìn.
Okay.
Kàtó ké kò kà wí kò kà tó jíìmù kò tó máa yín kò á fi sí èsì kò ní já àṣà. Èyí sọ pé èyí sọ ti jẹ́ bọ̀. Èmi náà ti mọ̀ yín, àwọn náà ti mọ̀ yín.
Tọ́.
Ṣùgbọ́n ìtàwọn mọ̀ yẹn ó ju ètè mi mọ̀ lọ.
Allah.
Ẹ̀yin ìyá wọn, ẹ múra sí wọn o. Ọlọ́run jẹ́ ká jèrè wọn.
Àmín.
Àwọn ọmọ tí wọ́n kọ́ mọ́sáàsì ìjọ òun kalẹ̀, wọn mọ́sáàsì ara ẹ̀ ẹlẹ́kẹsàn-án náà tẹ̀sí.
Allah.
Àwọn ọmọ tó máa ń kọ́ mọ́sáàsì inú àwẹ̀ wọn, àmọ́ táwa náà ti ṣe rí.
The president of AIV, Malam Sherifuddin Alaburo, congratulated the winners, noting that the event showcased the rich Islamic heritage of Ilorin. As prize was also presented to the best mode. And that will be all on Just Event Online News at 9. Here is the recap of the story. Federal government to begin clampdown on irregular migrants on August 1st. Senate begins probe of imbalance in recruitment in public service. Federal government moves to strengthen policy framework for effective governance. Poverty, malnutrition, others worsening tuberculosis cases. Lawmaker seeks NJC's role in heads of court removal. CA Young Abdul Express, Alhaji Ibrahim, supports less privileged with cash. Pray for Governor Abdulrahman. Ida empower business owners with over 5 million naira. Ashraf Ismail emerges best Quran reciter at AIV competition. Thank you for watching Just Event Online News. Remember to be good to people around you and make a good relationship for a better tomorrow. For more news, visit www.justeventonline.com and to read more updates, follow us on our social media platforms with a tag at Just Event Online. You can also send us an email on justeventonline@gmail.com. I'm Anifat Ismail.